A bá sọ wípé a ò ní sọ̀rọ̀ lórí pé kí Yorùbá kúrò lóko ẹrú Nàìjíríà, a jẹ́ pé orí wa ò pé ni àbí àwọn tá a ṣe. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá ní Ìkòròdú. Àwọn Fúlàní ni wọ́n gbámú lánàá tí wọ́n kó ọta ìbọn àti àwọn nǹkan ìjà olóró míì tí wọ́n kó sínú bọ́ọ̀sì méjì. Àwọn OPC, Dependable Security Team, àní wọ́n rí wọn mú fún information tí wọ́n gbọ́. Wọ́n wá mú wọn nìyẹn. Inú mọ́tò méjèèjì, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn òní wọ́n bá ń bẹ̀ pẹ̀lú àwọn explosives tó yẹ pé tó bá jù síbì kan lóye ẹ̀mí tí ó lọ nílẹ̀ Yorùbá. Tí àwọn yẹn ò bá rí wọn mú, tí wọ́n bá kó àwọn nǹkan yẹn síbì kan, tó bá tó àsìkò tó fẹ́ lò ó, ǹjẹ́ ẹ mọyì ẹ̀mí tó lè lọ sí? Ǹjẹ́ ẹ mọyì ẹ̀mí tí wọ́n lè fi dá légbodò? Wọn ò lọ kó nǹkan ìjà olóró yìí ní North o, ilẹ̀ Yorùbá ń bí náà ti kó. Ilẹ̀ Yorùbá, wọ́n ní Mile 12 ni wọ́n ti load ẹ̀. Wọ́n tẹ̀ ṣe ń pín káàkiri nìyẹn. Ta ló mọ èròǹgbà ọkàn wọn? Ta ló mọ tó fẹ́ ṣe? Ta ló mọ ìgbà tó fẹ́ ṣe? Kò sẹ́ni tó mọ̀. Ìdí nìyẹn tí àwọn ọmọ wa tó wà lókè òkun tí wọ́n ṣe ń pariwo pé Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Àsìkò tá a wà yìí, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, ẹ má jẹ́ àtúnra wa mọ́. Tá a bá rò wípé ọ̀rọ̀ election tó ń bọ̀ wípé ó máa sèso oore, ẹ̀tàn là ń tọ́ra wa o, ẹ̀tàn làwọn olóṣèlú ń tọ̀ wá o. Kò sí èso oore kan tó lè bí mbẹ́ o, kò sí èso oore kan tó lè jáde mbẹ́. A ti ń rí signal ẹ̀ ti ń wáyé. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lánàá ní Kòròdú tí wọ́n mú àwọn afẹ̀míṣòfò yẹn. Wọ́n mú wọn tán, àwọn kan yọjú láti já wọn gbà lọ́wọ́ àwọn ọmọ OPC tó mú wọn, ṣùgbọ́n àwọn yẹn dúró tì wọ́n lọ́rùn. Wọ́n sáré pe àwọn ọlọ́pàá tí wọ́n ní connection wọn lọ́wọ́ láti wá gbà wọ́n. Pẹ̀lú ẹ̀, bọ́n ṣe bẹ̀ sí pè àwọn alágbára látàbújá ni wọ́n bẹ̀ sí pè ọlọ́pàá tó wà mẹ́ láti lè rí wípé wọ́n dojú ọ̀rọ̀ yẹn bolẹ̀, láti lè já àwọn criminals yìí gbà lọ́wọ́ àwọn OPC. Ṣùgbọ́n àwọn yẹn dúró, wọ́n dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ títí títí tí wọ́n fi hand over wọn lé àwọn authentic ọlọ́pàá lọ́wọ́. Ètò wa jẹ́ kàyéfì, OPC ló mú àwọn tá à ń wí yìí. Wọ́n mú wọn, àwọn ọlọ́pàá wọ́n kó wọn fún àwọn ọlọ́pàá pẹ̀lú evidence tí wọ́n rí lọ́wọ́ wọn yẹn. At the end of the day, nígbà tí Punch newspaper tó máa kọ report, ó ní àwọn ọlọ́pàá ló mú wọn. Ṣé ẹ fẹ́ máa gbé oríyìn OPC fọlọ́pàá ni?
Mo kí wa, mo kí wa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Ọmọlúàbí wọn, Yèyé Dára Global òun lórúkọ tèmi. Ìbà Gani Adams, Ìbà Gani Adams. Ǹjẹ́ mo wípé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé ẹ̀yin lẹ ṣiṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Kòròdú yẹn? Ìbà, Ìbà, èmi dára òye ti yín o, Ọlọ́run ọba ń gbọ́. Kátó tó sọ wípé gbogbo ìgbà tí àwọn ìyá kúkú ẹkú ṣẹ́mà àti gbogbo àwọn tó dìde tí wọ́n ń ṣe àtúnṣe láàrin gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàkiri láti unite everybody together. Ìbà yìí ní nǹkan kan against yín, ẹ̀yin lẹ́ ń bínú sí mi. Ìgbà tẹ̀dẹ̀ sì ti bínú, tí ẹ ti faraya, tí Ọlọ́run ò ti fi àṣẹ sí, táwa ni mí láti máa bínú sí yín? Yìí ní oore ọ̀fẹ́ o. Ibà òtítọ́ ni mo jẹ yín sà. Ṣé ti rí ara nǹkan tá à ń sọ? Èèyàn mélòó ló wá mọ̀ wípé ẹ̀yin OPC, ẹ̀yin lè ṣiṣẹ́ yẹn báyìí sìn? Ibà àti how many years la ti ń pèdè yìí fún yín? Èmi àgàgà ó wà lára nǹkan tó ń bí yín nínú. Bí eye service iṣẹ́ nìyẹn. Báwo lẹ ṣe máa Máa ṣe àwọn iṣẹ́ tó jẹ́ wípé ẹ̀yin lẹ́ ń ṣe, tẹ́ mọ̀ wípé àwọn ọmọ abẹ́ yín ló ń ṣe, àwọn boys yín ló ń ṣe, tí ẹ wá jẹ́ kán máa hijack ẹ̀ lọ́wọ́ yín. Èyí tí ò yẹ ká ẹ gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ gbé lọ síbẹ̀ torí kán lè sọ wípé you are doing good o, you are doing well. I know, I understand the signature. Hey, yeah. I know, but ibà nǹkan tẹ́ ẹ̀ tí ì fẹ́ mọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ rò wípé Yorùbá àná, ojú Yorùbá àná, experience Yorùbá àná tẹni òun lè fi ń wo títẹ ní. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o. Yorùbá àsìkò yìí ó kọjá rádaràdà. Ẹ̀yin náà rí bá ṣe ń kó bájú, bá ṣe ń kó bá mú, ibi tá a máa ti fẹsẹ̀ kọ, ibi tá a máa ti ṣubú, àṣà ń dìde títí tí a fi máa gba ilẹ̀ wa. Bá ṣe máa máa ṣe, nítorí kò sí èèyàn kankan tó wà perfect nílẹ̀ ayé. Ìbà ẹ̀yin ọmọ Yorùbá, etí ara yín lẹ fi gbọ́ ọ̀rọ̀ yẹn. Ṣé nǹkan èròjà tó ń rí ní Kòròdú táwọn OPC sì sí wọn nìkan lẹ rí tẹ́ ẹ sọ wípé kinní? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ẹ tó ti gbé tí kúrò bẹ́ẹ̀, tí tún gbójú kúrò, ẹ ti gbára kúrò.